Yọ̀ Adéọlá mi Olúṣọlá. Happy birthday to you, congratulations, ẹ̀mí á ṣe púpọ̀ o, ó máa jó.
Kó máa jó, kó máa yọ̀, Adéọlá mi Olúṣọlá. Happy birthday to you, congratulations, ẹ̀mí àṣẹ púpọ̀ o.
Òní lọ́jọ́ ìbí ẹ o, Adéọlá mi o, àyà Oyèdélé. Every 30 of August lọ́jọ́ tó bí ẹ o, àyà wọn lẹ́kìtì. Electoral officer, INEC office, ìlú Èkó bí lájọ wa. Ìjẹ̀bú Igbó nílé dádì ẹ, mo ti bá ẹ débẹ̀ lọ́kùnrin ọmọ àfìdípọ̀ tẹ̀mọ́lẹ̀. Òní lọ́jọ́ ìbí ẹ o, abá ẹjọ́ abá ẹ yọ̀, Adéọlá mi at 45, kó máa jó.
Kó máa jó, kó máa yọ̀, Adéọlá mi Olúṣọlá. Happy birthday to you, congratulations, ẹ̀mí àṣẹ púpọ̀ o.
Adéọlá mi.
Ìjẹ̀bú.
Ẹ wí kí n gbọ́.
Ìjẹ̀bú Igbó ọmọ alárẹ̀.
Ayarọ̀ tún bára tàtà.
Ìjẹ̀bú, Ìjẹ̀bú Igbó ọmọ alárẹ̀.
Rótìmí Oyèdélé.
Ìjẹ̀bú.
Ànànà sànyà.
Ìjẹ̀bú Igbó ọmọ alárẹ̀.
Màmá Olúwa tó ní màmá tèmi lọ́lá. Màmá tèmi Dayọ̀ mi rà tàtà.
Ìjẹ̀bú Igbó ọmọ alárẹ̀.
Owó màmá tèmi tọ́pẹ́.
Ìjẹ̀bú, Ìjẹ̀bú Igbó ọmọ alárẹ̀.
Ìwọ lọmọ onígbó má dẹ má dẹ.
Ìjẹ̀bú, Ìjẹ̀bú Igbó ọmọ alárẹ̀.
Ọmọ onígbó má wọ má wọ Olúṣọlá.
Ìjẹ̀bú Igbó ọmọ alárẹ̀.
Ọmọ onígbó kan àjòjì ò gbọ́dọ̀ wọ̀.
Ìjẹ̀bú, Ìjẹ̀bú Igbó ọmọ alárẹ̀.
Àjòjì tó bá wọ̀ á dẹni ẹbọra.
Ìjẹ̀bú, Ìjẹ̀bú Igbó ọmọ alárẹ̀.
Ọmọ olówó ìṣẹ̀ǹbáyé nílé bàbá tó bí ẹ lọ́mọ.
Ìjẹ̀bú Igbó ọmọ alárẹ̀.
Ìjẹ̀bú alárẹ̀ ọmọ bá ń ta ò Adéọlá.
Ìjẹ̀bú Igbó ọmọ alárẹ̀.
Àbúrò níyì ọ̀nà sànyà mi o.
Ìjẹ̀bú, Ìjẹ̀bú Igbó ọmọ alárẹ̀.
London connection.
Ìjẹ̀bú, Ìjẹ̀bú Igbó ọmọ alárẹ̀.
Ìwọ lẹ̀gbọ́n Túndé mi ọ̀nà sànyà.
Ìjẹ̀bú, Ìjẹ̀bú Igbó ọmọ alárẹ̀.
Ẹ̀gbọ́n Tolú lọ́pẹ́ mi sáfẹ́ barista lọ́ọ̀yà mi o.
Ìjẹ̀bú Igbó ọmọ alárẹ̀.
Ẹ̀gbọ́n Gbóyèga mi ọ̀nà sànyà.
Ìjẹ̀bú, Ìjẹ̀bú Igbó ọmọ alárẹ̀.
UK connection.
Ìjẹ̀bú, Ìjẹ̀bú Igbó ọmọ alárẹ̀.
Ẹ̀yin lànà Ọ̀túnba Rótìmí Oyèdélé.
Ìjẹ̀bú Igbó ọmọ alárẹ̀.
Mo ní bí ènìyàn kọ́ o lọ́lọ́run mi rí o.
Kọ́ngúkọ́ngú ló ń ṣọ̀tá ẹ, jẹ́ kí yóò bá lówó ẹ sùsùn ló dá ẹ sí, abá ẹ dúpẹ́ f'Olúwa.
Ọ̀túnba Rótìmí jẹ́ ọmọ báròdé, ọmọ Oyèdélé o, ọkọ Adéọlá mi o, ọlọ́jọ́ ìbí èmi o. Ọ̀túnba Rótìmí, aláṣẹ Rotadé tó tẹ́ tó bẹ ní Kòròdú. Ìwọ tún aláṣẹ Rotadé tó ní Nigeria Limited mi, principal partner Rótìmí Oyèdélé and Company, ṣẹ́tánà kankan lọ́mọ yẹn, MD Virus Ventures. Ìwọ lọmọdọ̀ ọwọ́ Èkìtì o, ọmọ wa ọmọ ẹkùn o, ọmọ bọ́ba mámà sẹ́, bí ọba bá gbọ́ kí lọ́ba yóò ṣe? Ọmọ òkè ńlá tí ń kọ́mọ láyà, Rótìmí mi olórí ẹbí. Ẹ̀gbọ́n Olúwa Fẹ́mi Sunday mi, olówó orí ọkọ Yínká, owó bàbá Fẹlá. Ìwọ lẹ̀gbọ́n Tóyìn, aya Adéyẹmí, aya wọn níjẹ̀ṣà mọ́tò apọ̀nàdà.
Ẹ̀gbọ́n Túndé mi Banṣọ́, Scotland Connection, bàbá mi dé mi sọ́lá. Ẹ̀gbọ́n Bísí mi aya Àjàó, aya wọn nìbàdàn nílé Olúyọ̀lé. Ẹ̀gbọ́n Yẹ́misí aya Adé Ẹ̀ṣọ́. Ìwọ lẹ̀gbọ́n Démọ́lá gbogbo ANTP mi. Ẹ̀gbọ́n Démọ́lá mi ò lásán ilé. Àwọn ọmọ alálùbáríkà olóríire ọmọ. Àwọn ọmọ bàbá mi ò Adéọlá Oyèdélé. Àwọn ọmọ màmá mi ò Saint Janet aya Oyèdélé. Màmá ṣọjọ́ ìbí láìpẹ́, happy birthday to you. Gbogbo yín tẹ́tí yín bá ń já. Ọlọ́jọ́ ìbí ló ní kí n máa kí yín. Aya Oyèdélé Olúṣọlá mi ò Adéọlá. Olúṣọlá, mo fẹ́ kó máa wí pé ìwọ gangan máa lọ lọ́pẹ́. Ọ̀nà pẹ̀rẹ̀ pọ̀ sólúwa, ọba tó dá ẹ sí, tó dá ẹ sí láì gbowó, láì gbòbí rárá. Ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ̀ mà ló ti kú, àwọn tó tó rẹ̀ wọ́n ti lọ, àwọn tó jẹ́ túnjọ́ lọ́rùn ní pẹ́ o. Sórí pọ́rọ̀ rẹ̀ tọ́pẹ́. Alright. Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Ìwọ ládéọlá mi o, ọlọ́jọ́ ìbí, mo kí ẹ kí ẹ.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Àwò ti Táyọ̀, Táyọ̀ Bello ṣe.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Bá mi ṣètọ́jú bùkì mi, aya fágbà mi là mi.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Èèyàn tọmọ mọ́ sùn mi o, aya ọmọlé ó ṣe.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Bá mi ṣètọ́jú fún mi o, Fàtúnlá.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Adéọlá mi o, aya Oyèdélé at 40.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Ọ̀túnba Rótìmí, mo jíṣẹ́ tó rán mi.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Ìwọ làwo Prince Fúnṣọ́ mi o, Ọdẹ́wọlé mi sóko.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Bá mi ṣètọ́jú Démọ́lá Pedro mi.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Chicago lọ́mọ wa ò tó ń gbé pawọ́ àjẹrẹ wẹ́rẹ́wẹ́rẹ́.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Ṣètọ́jú Básì Nkánò.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Bá mi kí Sunday o, ọmọ ọmọlé ńlẹ̀.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Dòyìn Àlàó ẹ̀.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Ṣètọ́jú Bọ́lájí ọmọ Fákáyọ̀dé.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Dáre dáre o, dáre fọmọ láfẹ́mi lẹ̀.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Ẹ parapọ̀ ẹ tọ́jú Ọ̀túnba Kúnlẹ̀ Adéoyè o.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Gbogbo wọn ló ń kí ẹ o, happy birthday to you, Déọlá.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Kò sí bí máa ṣe kọrin títí tí máa gbàgbé IPP Multimedia.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Abáyọ̀mí mi o, Abíọ́dún lẹ̀.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Ọkọ̀ Táyé Lolú nílùú Manchester.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Bàbá títà wọn special ayarin alátìlẹyìn mi ni ó ṣe.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Ọ̀túnba Rótìmí, mo jíṣẹ́ tó rán mi.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
I wish you happy birthday, money happy returns 45.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.
Táwọn mi special ayarin.
Adéọlá Olúṣọlá Oyèdélé o.